To say, but I'm glad you enjoyed.
Yorùbá bọ̀, wọ́n ní ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ ni. Fúnkẹ́ Akíndélé mọ́ọ̀rẹ́, ó dúpẹ́, ó dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n kópa ribiribi lórí sinimá rẹ̀ yìí, Behind the Scenes, èyí tí ó ṣe movie premiere ní àná. Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló yànnàná àwọn ẹ̀kọ́ pàtàkì tó ṣeé ṣe kẹ́ bá pàdé nínú sinimá Behind the Scenes tí ẹ bá lọ wò ó ní gbogbo sinimá káàkiri orílẹ̀-èdè àgbáńlá. Fúnkẹ́ Akíndélé ó mọyì gbogbo ìrìn àjò tó rìn yìí. Kò sí ẹni tí Fúnkẹ́ Akíndélé ò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní àná látàrí pé ó ṣe àṣeyọrí yìí. Tẹ̀yin náà bá débẹ̀ ní àná, ẹ rí i pé ó yẹ Fúnkẹ́ Akíndélé púpọ̀ púpọ̀ pẹ̀lú bí àwọn èèyàn ṣe wá lọ́tún lọ́sì láti wá yẹ sí ní àná òde. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ gùn, àìsí bẹ́ẹ̀ láì bá wọn. Ẹ gbọ́ ohun tí Fúnkẹ́ Akíndélé sọ. Ẹnu ọlọ́fà láti gbọ́mọta o.
I really don't know what to say, but I'm glad you enjoyed it. Did you get the message? Yes. Are you sure you're going to make a change after this film? That part of you that needs that change. That is why I told the story. We need to tell stories like this to touch, to change our lives. And I'm happy I've been able to touch lives with this story. Thank you so much. God bless you for supporting Funke Akindele. God bless you.